Thank you for joining me. Ẹ̀yin tí tèmi, ṣé ti wo fídíò tí mo ṣe, tí mo sọ̀rọ̀ nípa one or two of the comments, tí mo sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ máa dẹ́rù kúnlá bá arúgbó ajé àwọn one by two? Like, who does that? Ọmọ. Okay, lọ wò ó tó bá ti wò ó, you know that is just by the way. Fídíò tí mo fẹ́ ṣe yìí, mi ò sọ wípé ìwádìí ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ o. Mo mọ̀ pé ẹ̀yin kan máa wà tẹ́ máa sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Like, a ṣì ń ronú ni, a ṣì ń ronú. Like, mò ń try láti fà tóra wọn. Yes, and because tó bá ti di pé kíní yẹn affect àwọn èèyàn púpọ̀ púpọ̀, àwọn sáyẹ́ǹsì wọ́n á ní kò rí bẹ́ẹ̀. So, and again, lẹ́yìn yẹn, mo fẹ́ sọ nípa pẹ́ lórí ẹ̀ àti tíì dúdú, pẹ́ lórí ẹ̀ àti tíì dúdú. Ìwọ ni wàá wá wá kí ló ń jẹ́ tíì dúdú. By the time tó bá fi máa wo fídíò yìí tán, wàá understand nǹkan tí mo mean by pẹ́ lórí ẹ̀, by tíì dúdú yẹn. Mo mọ̀ pé ẹ̀yin kan fast in thinking, ẹ understand. Màá pè ní tíì dúdú so that kó má dàbí ẹni pé mò ń bọ ọjà èèyàn kan jẹ́, nítorí pé kí ni a ti ṣe ìwádìí tó conclude 100%, but nítorí complain here and there àwọn èèyàn ló jẹ́ kí èmi fẹ́ fà tóra wọn. Ok, mo ṣe fídíò kan tó nílá, wọ́n wá bá mi kọ sórí ẹ̀ pé herbal for pẹ́ lórí ẹ̀. So mo ti máa ń fún yín ní ẹni tèrè tèrè, so many lórí herbal pẹ́ lórí ẹ̀. Màá tún recommend one or two at the end of this video, but gbogbo àwọn tí mo ti sọ yẹn náà, tí mo ti recommend ẹ̀ náà, gbogbo àwọn tó wúlò fún yín náà ni. Èyí tó bá máa bẹ́ẹ̀ lára mu ni wàá figure out. Ṣé ẹ rí tíì dúdú yìí? Àwọn kan sọ pé ó ń jẹ́ káwọn mọ̀mọ́ pẹ́ lórí ẹ̀. Ṣé ẹ rí tíì dúdú yìí? Kì í jẹ́ káwọn èèyàn kan rí oorun sùn, tó ń cause wọn ní more stress. Ṣé ẹ rí tíì dúdú yìí? Ó ní lot of caffeine tó jẹ́ pé ó ń thin ní blood, ó ń stress blood. Tíì dúdú yìí, àwọn kan sọ pé òun làwọn ń mu jù, àwọn sì ní tọ̀ ṣúgà. Kí ló dé? Èmi mọ̀ pé confam tíì dúdú yìí jẹ́ kéèyàn sùn lálẹ́. Ìwọ tó dẹ̀ kì í sùn lálẹ́, ó máa lead sí anxiety, depression, stress. Ṣé wá rí all this combined together, kò ní jẹ́ kí ara ṣiṣẹ́ dáadáa, ó máa jẹ́ kára rọ̀nù ni, ara máa máa rọ̀nù ni, ara máa máa rọ̀nù ni. So ó ṣeé ṣe pé àwọn tó sọ wípé ó ń lead sí káwọn mọ̀ pẹ́ lórí ẹ̀, ó ṣeé ṣe, ẹ má ṣì mí gbọ́ o, mi ò tí ì ṣèwádìí tó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ o. I'm just thinking now, bí a tó bá ń ṣẹlẹ̀ lágọ̀ọ́ rẹ̀ bẹ́ẹ̀, kó mọ̀ pé ó ṣeé ṣe pé bí akíní ló affect ẹ̀. Òun mu kíní, òun ló ń mu jù. Mo gbọ́ gan, mo ní wọ́n ní nílùú òyìnbó, wọ́n máa ń fún wọn níbí free of charge. Àwọn míì, òun ni wọ́n ń jẹ jù, kò sí kankan míì tí wọ́n ń jẹ, nítorí pé ó wá korò yẹn. Àwọn kan wá dì sí ara wọn pé bóyá ó ń ṣiṣẹ́ àgbo torí pé ó korò. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó korò, wọ́n fi kíkorò yẹn, wọ́n fi disguise ni? Ìyálàyà ṣúgà tó máa wà nú ẹ̀, wọn ò ní sọ secret yẹn fún yín. Ìyálàyà ṣúgà tó máa wà nú ẹ̀, wọn ò ní sọ secret yẹn fún yín. Èèyàn kan sọ fún mi níjọ́wọ́, ó ní stout, pé bó ṣe korò yẹn, pé ṣúgà púpọ̀ wà nú ẹ̀. Mo sì nígbàgbọ́ ẹ̀ bẹ́ẹ̀ náà. Èèyàn kan sọ again, ó sọ pé ẹ òun ò kí ń mu minerals, òun máa ń mu Maltina, síbẹ̀síbẹ̀ ó sì ní ó ní jẹ̀díjẹ̀dí. Ẹ dákun, ìgbà míì wọ́n fi dúdú yẹn, wọ́n fi ń coat ṣúgà yẹn kẹ́ ẹ má bàa mọ̀ ni. Like, tó bá jẹ́ pé wọ́n filẹ̀ ní raw taste ẹ̀, wàláì, ẹ̀ ní lè fẹnu kàn án. So wọ́n coat ẹ̀ ní pẹ̀lú ṣúgà. Tí wọ́n bá wá rò pé ṣúgà yẹn wọ́n ti pa, wọn ò pa o. That sugar content, no matter how bitter it is, sugar content yẹn sì wà ń bẹ̀ gidi gan. Ó dàbí àwọn obìnrin kan tí wọ́n máa ń deceive, tí wọ́n fún wọn lọ́tí, tí wọ́n fi mineral, wọ́n fi mix ẹ̀. Kí ló dé at the end tó jẹ́ pé ọtí yẹn sì máa ń pa wọ́n? Because the content of the ọtí ó sì remain. Ẹ̀yin kan máa fi omi, ẹ máa fi mix minerals, ẹ̀ ní ẹ̀ ń dilute ẹ̀. You deceive yourself. The content of that sugar ó sì wà nú ẹ̀. Ẹ máa fomi dilute ọtí, the content of that ọtí ní calculation tí wọ́n ṣe, ó sì wà nínú ẹ̀, no matter omi tẹ́ bá fi mix ẹ̀. Òun náà ló dífá fún àwọn nǹkan tó korò yìí tó jẹ́ pé secretly wọ́n ti fi sugar coat ẹ̀. Okay, kí ló máa fà á? Ẹ̀yin tèmi, I'm thinking loud and it's making sense. Kí ló máa fà á tó jẹ́ wípé mo pè èèyàn kan, ó ní òun ní àìsàn ìdíyọ? Èmi wá sọ fún pé ẹ má lo ṣúgà mọ́, ẹ má jẹ irú oúnjẹ báyìí mọ́ tó máa cause yín ní ìnira tẹ́ bá fẹ́ yàgbẹ́. Oúnjẹ tó bá ti lè digest sharp sharp, ẹ má máa jẹ, ẹ máa mọ̀sán, ẹ máa ṣe kínní. Máa yẹn sọ fún mi pé ṣé màá gbóòótọ́ ọ̀rọ̀ òun, tí dúdú yìí ló mọ́ mu.
Òun ò lè sọ ipò oúnjẹ tó ń jẹ pàtó nìyẹn, àmọ́ tíì dúdú ló mọ̀ ọ́. Ẹ̀yin tí tèmi, ó dẹ̀ ní àìsàn ìdíyọ. Kí ló fa ìdíyọ? Yes, ẹ̀yin kan máa sọ fún mi pé bóyá ó kó látara ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ àbí whatever genetics. Ó ní rárá, ó ní òun notice pé so ọkàn rẹ̀ ò tètè ṣí síbẹ̀. Ó ní òun notice pé tóun bá ti mu tíì dúdú yìí, òun gbà ẹ́ ló máa ń ní problem yìí, ó sì korò. What is that one telling you? Ẹ̀yin ti tèmi, what is that one telling you? Èèyàn tí ò ń mu tíì, tó ń mu ṣúgà, tó ń mu kankan, tó jẹ́ pé ó ní nǹkan, ó ní nílùú òyìnbó, ó ní bí ẹni pé wọ́n ń bun àwọn ni, ó sì ní nǹkan tá à ń pè, ó ní kò ṣeun tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àmọ́ gbà tóun ti dé ìlú yẹn, tóun ti rí àwùfù tíì dúdú, òun ti express ìdákọ́lẹ̀. Ìdákọ́lẹ̀ tó ń wá ní òun máa ń tètè wá, nǹkan ọmọkùnrin wa ti sá wọlé. Kí nìyẹn sọ fún yín? Ó ń sọ fún wa, tá a bá tiẹ̀ mọ level of the sugar content, ó ń sọ fún wa pé there is something or sugar content tó ń fa ìdíwọ́ yìí, tó ń fà á, tó ń fà á. Bẹ́ẹ̀ mi ò base tèmi lé pé nǹkan tí mo sure òun ni pé tó bá mu tíì dúdú yìí, especially ó lọ mú lálẹ́, ò ní rọrùn sùn, wàá mọ wàká about ní nínú oorun rẹ. Yes, 100% mo sọ fún yín, wàá mọ wàká about ní oorun yẹn ò ní wá, because ó contain lot of caffeine. Tó bá dẹ̀ rọrùn sùn, gbogbo system ẹ ló máa wálẹ̀, gbogbo ìṣọmọkùnrin ẹ ló máa rewind tó bá, because ó máa cause ẹni bí mo ṣe analyse ẹ níwájú, stress, anxiety and depression. At the end of the day, ó máa fún ẹ ní BP, ó máa fún ẹ ní BP. Èèyàn tí ò kí ń jẹun dáadáa, tó ní ìtọ̀ àìsàn ìtọ̀ ṣúgà ńkọ́, tó jẹ́ pé kínní nìkan ni? Hmm? Mo ti ṣe fídíò yìí rí sort of, mo ní màá fà tóra wọn. So mo wá sọ fẹ́yìn kan nísìn, should in case tó bá mú kínní jù, ó dẹ̀rù kan sí, ìwọ ti gbàgbọ́ pé ó ṣe bó korò, and you are having issues, one or two issues, mo announce ẹ̀ fún yín, mẹ́nu kúrò lórí tíì dúdú yìí for now, kó fi mọ ibi tó ń lọ. Mú ẹnu kúrò lórí tíì dúdú yìí kó fi mọ ibi tó ń lọ. Èmi mo máa ń fẹ́ kí content, kí topics mi kó mú kíyàn ronú. Irú topic tí máa fẹ́ ṣe nìyẹn, tí àwọn olóyìnbó ń pè ní controversial perhaps, tí wàá ronú dáadáa, ìrònú ìjìnlẹ̀. Gbogbo ẹni tẹ́ bá wà tà ń bẹ̀ yẹn tó suffer any kind of suffering, tó mọ̀ pé kíní tíì dúdú ló ń mu jù, like àsìkò tó tí wàá sọ pé kí n tiẹ̀ reduce ẹ̀ díẹ̀, kí n mọ ibi tí mò ń lọ. Tíì dúdú yìí ló ń mu jù, you understand? At the end of the day, wọ́n wá sọ fún ẹ lọ́sítà pé prostate level ẹ̀ ó enlarge. Like seriously, wàá máa wò ó, àbí sugar content kìíní pọ̀ jù ni? Although everything about àwọn production company, gbogbo ẹ̀ secret secret ni, ẹ lè mọ́ lè get to the bottom of the fact, àwọn content tó wà nú ẹ̀. Bẹ́ẹ̀ ìwọ alára ni wàá sọ fún ara rẹ pé yes, àsìkò tó jẹ́ ìsinmi náà. Bí Ájì Ayì ṣe sọ, Ájì Ayì ó ní ọpọlọ, mọ̀ nǹkan tó ń sọ. So ìwọ tí kíní yìí bá ti tó bá ti lead sí ẹ bẹ́ẹ̀ pé ó fa àìsàn ìdákọ́lẹ̀, ìdákọ́lẹ̀ ò pẹ́ lórí ẹ̀, ó ṣeé ṣe kíní yìí, mi ò lè ascertain sugar content yìí. Wọ́n lè sọ pé kò ní sugar torí pé ó korò, wọ́n lè sọ bẹ́ẹ̀, wọ́n lè sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló wá fà á tí ó fi dàbí ẹni pé gbogbo sickness tí sugar mọ́ ní tíyàn bá ń jẹ, òun náà nìyẹn ní tíyàn bá ń mu tíì dúdú? Ẹ fà á tóra wọn. Tí wọ́n bá wá ti wá express òkè pẹ́ lórí ẹ̀, ó ń tọ́ka kíní kan fún ẹni o. Tí wọ́n bá ti sọ yìí pé o ti lọ ń lo nǹkan tá à ń sọ yìí, or maybe òun jẹ wrongly, or o ti ẹ̀ jòkó lórí soda, o ti ẹ̀ jòkó lórí àwọn nǹkan mìdìmídì, o ti wá express ò pẹ́ lórí ẹ̀, o mọ́ tètè wá, o mọ́ pèpè tètè wá yẹn, òun ló yọjú sí ẹ o. Àwọn nǹkan míì wà nínú tó ń disturb ẹ. You need to figure it out, you need to figure it out. Wàá figure it out tí kò kí ń ṣe infections of all kind, even prostatitis or bladder infection or any infection or STD infection. Kọ́kọ́ figure it out. Ṣé o ní prostate enlargement? Figure it out. Ṣé o ní jẹ̀dí, even slight jẹ̀dí or akọ jẹ̀dí, that's pile? Ṣé o ní anything tó jẹ́ pé ó lè fa kínní? Ṣé kò sí hypertension? Ṣé kò sí diabetes? Ṣé kò sí any kind of ìnira, inflammation nínú àgọ́ ara rẹ? Figure it out. Ìwọ tó wá figure it out, tó rí pé kò sí sickness kankan, ẹni tí tèmi kì í ṣe pé ìyẹn tètè wá lásán o, nǹkan ọmọkùnrin yẹn náà ó máa sún lọ sẹ́yìn náà ni o ti hẹ́n, but kó o ní láti find out pé kí ló ń ṣẹlẹ̀. Tó bá ti wá write off pé kò sí kankan, nǹkan kan máa wà o. Èmi mọ̀ pé nǹkan kan máa wà. Nǹkan kan tó máa wà náà ni pé mi ò lo ṣúgà, mò ń lo tíì dúdú. Pẹ̀lú gbogbo analysis mo ti ṣe síwájú yìí, nǹkan tí wàá wá lọ bá mi wá, ẹ̀yin ti tèmi, pẹ́ lórí ẹ̀, nǹkan tí wàá lọ bá mi wá pẹ́ lórí ẹ̀ apps, mo ti sọ so many o, tó yà àwọn èèyàn tí ń jorí ọ̀fẹ́ ẹ̀ o, ní pé wàá lọ bá mi wá Dan Cameroon ilé. Wàá ṣe lẹ́yìn ìgbà tó bá ti wá everything tí kò sí, tó ti stop everything, tó mú gbogbo nǹkan tó mo sọ yìí mọ́, tó ti wà okay, tó ti ń jẹ organics.
Wàá flush, wàá flush, flush tó tọ́ka sí nǹkan ọmọkùnrin ni o, kì í ṣe just kẹ̀kẹ́ mọ́ ìyàgbẹ́ gbùrùrù tí inú ọmọkùnrin lásán láìsí benefit. Flush tó ń flush side nǹkan ọmọkùnrin wo, tó ń flush gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó fẹ́ lè mọ block blood vessel tó wọ̀ sí nǹkan ọmọkùnrin ó ní mò ń sọ. Ẹ wà lọ wá kínní dèdè size yìí, Dan Cameroon size yìí, Dan Cameroon, pẹ́ lórí ẹ̀, pẹ́ lórí ẹ̀ mo fẹ́ sọ. Dèdè size yìí, Dan Cameroon, dèdè size yìí, epo fruit, epo igi fruit, dèdè size yìí, dèdè size yìí, ó di mẹ́ta. Òun ni atalẹ̀ funfun, dèdè size yìí. Ó wá lọ bá mi wá orógbó kó jẹ́ dèdè size yìí, kànáfùrù bíntín, atare ọyọ kan, then black pepper, ìyèré oríṣi méjì ló wà, ìyèré wà kékèké, black pepper náà wà. Èyí tó bá rí tó múná dáadáa, ṣíbí kan. Yes, ó wá bá mi wá kán kán búlálà tíntín nínú, dákun má jẹ́ kó pọ̀ tíún. Wá mix ẹ̀ mọ́, mix ẹ̀ mọ́. Yes, kó rò papọ̀ mọ́ra wọn, kó rò papọ̀ tó di powder. Ìwọ tèmi, teaspoon tó bá ti jí láàárọ̀, teaspoon tó ti ṣe normal normal, you understand, fi teaspoon fi mu omi gbóná, fi teaspoon fi mu omi gbóná, kó wàká through your cells. Ó ní oore ọ̀fẹ́ láti lò lẹ́ẹ̀mejì. Yes, tó o bá wá rí lò lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan náà ti tó. But anytime tó bá fẹ́ lò ó, it is either kó kọ́kọ́ lò ó àbí kó lò ó tó jìnnà sóúnjẹ. Tó bá dẹ̀ ń lò, kó máa mumi sí i, kó máa mumi sí i, kó sì máa exercise alálùbáríkà. Kì í ṣe exercise tó máa mú ìdí yọ jù àbí exercise tó máa mú àyà fẹ̀ jù. Like seriously, like kí èmi rí ọkùnrin kó dúró báyìí, ká wá sọ pé, "Okay bọ̀dá, excuse me o." Ẹ́ ọkọ ìyàwó bá wọlé o, kí ọkọ náà sì dúró bí ọkọ, kì í ṣe pé ká wá rí lẹ́wùlẹ́wù, ká wà disappointed nílẹ̀ àfẹ́. So gbogbo eléyìí join together, òun ló jẹ́ kí èmi máa ṣe program yìí fún yín pé ẹ tọ́jú ara yín fún ìyàwó yín. So fún ìwọ tó bá wá fẹ́ more, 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 more of what I'm saying, o lè, yes, more, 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 o fẹ́ jòkó lórí ẹ̀, o fẹ́ tọ́jú ara rẹ dáadáa. Ẹ má ṣe mí gbọ́ o, deficiency làwa ń tọ́jú ní nǹkan ọmọkùnrin fi ń jáde dáadáa o. Deficiency tó jẹ́ kí nǹkan ọmọkùnrin súnkì, òun ni à ń tọ́jú tó fi ń jẹ́ kí nǹkan ọmọkùnrin kó jáde dáadáa. Tó bá rẹ́nikẹ́ni èèyàn kéèyàn tó lóun fẹ́ fún ẹ ní artificial gúngùn tọ́lọ́run ò fún ẹ, mo fẹ́ kó wo tìsàlẹ̀ ẹ̀ wò. Mo fẹ́ kí ìwọ náà kó lọ wo tìsàlẹ̀ ọkùnrin náà wò kó tó mọ̀ kẹ́ mọ̀ waste time yín tó yẹ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. This is On Point by Two, always using my words to help others. Ire o, bye for now.